A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àrígbámú ìròyìn àkọ́kọ́ la rí láti inú ìwé ìròyìn Punch. Gómìnà ìpínlẹ̀ Kano, Abdullahi Umar Ganduje, túbọ̀ dúró lórí ìṣelòdì sí àtúnṣe owó náírà nígbà tí ó pè é ní COVID-23. Ganduje fajúro sí gómìnà ìpínlẹ̀ Edo àti Bayelsa nípa lílọ sí ilé-ẹjọ́ láti kín Báńkì Àgbà CBN lẹ́yìn lórí òfin owó náà. Nínú àtẹ̀jáde tí akọ̀ròyìn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Abba Anwar gbé jáde ní ọjọ́ Ajé ní Ganduje ti sọ wípé àwọn yóò sa ipá wọn láti mú ìrọ̀rùn bá àwọn ará ìlú nípa pípèsè ohun amáyédẹrùn tí a mọ̀ sí palliative. Gómìnà náà tẹ̀síwájú wípé àwọn ṣe eléyìí nígbà COVID-19, àwọn kò sì ní dẹ́kun láti pèsè ohun amáyédẹrùn mìíràn pẹ̀lú COVID-23 tí CBN gbé jáde ní èyí tí ó burú ju COVID-19 lọ. Nínú ìwé ìròyìn Punch bákan náà ni a gbọ́ wípé ẹgbẹ́ aláàbò ìlú tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ráwọ́ tó ọ̀gbẹ́ni kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Celestine pẹ̀lú awúrúju ẹgbẹ̀rún kan tí iye rẹ̀ tó 52,500, ₦250,000. Celestine tí ó pe ara rẹ̀ ní oníṣòwò ọmọ ìpínlẹ̀ Anambra ṣùgbọ́n tí ó fi ìpínlẹ̀ Èkó ṣe ibùgbé sọ wípé òun wá sí ìpínlẹ̀ Kogi láti wá ra obì àti orógbó nígbà tí wọ́n rá òun mú pẹ̀lú àlúpàyídà owó náírà. Bákan náà, adarí ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi ti fi ọwọ́ọ ṣìkún òfin mú àwọn mẹ́ta mìíràn pẹ̀lú awúrúju owó náírà tí iye rẹ̀ tó ₦17 million. Ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ náà Ọ̀gbẹ́ni Ahmed Kontagora fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé ọwọ́ tó àwọn ọ̀daràn náà pẹ̀lú ìrànlọ́wọ́ ẹgbẹ́ àwọn awakọ̀ ní Wàrà Motor Park. Báńkì Àgbà CBN ti yọ̀ǹda owó fún àjọ elétò ìdìbò fún ìgbáradì ètò ìbò gbogboògbò tí yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí àti ìbò ìpínlẹ̀ tí yóò wáyé ní ọjọ́ 11 oṣù kẹta ọdún yìí. Ìgbésẹ̀ yìí wáyé látàrí ìlérí tí Gómìnà Báńkì Àgbà Godwin Emefiele ṣe fún alága ètò ìdìbò Akàwé-gboyè Mahmood Yakubu wípé owó kò ní já wọn nítànná láti lè ṣe àṣeyọrí ètò ìdìbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation. Gómìnà mẹ́ta láti abẹ́ òṣèlú All Progressives Congress (APC), Nasir El-Rufai láti Kaduna, Yahaya Bello láti Kogi àti Bello Matawalle láti ìpínlẹ̀ Zamfara ti túbọ̀ fígun mọ́ ẹ̀sùn tí wọ́n fi kan agbẹnusọ fún ìjọba àpapọ̀ tí a mọ̀ sí Attorney General of the Federation (AGF), Abubakar Malami àti Gómìnà Báńkì Àgbà (CBN) Godwin Emefiele nípa kíkọ etí ikún sí àṣẹ ilé-ẹjọ́ gíga lórí ìdápadà owó náírà àtijọ́ tí í ṣe igba 500 àti ẹgbẹ̀rún náírà. Síwájú ìjókòó ilé-ẹjọ́ gíga tí yóò wáyé lónìí, àwọn gómìnà mẹ́ta wọ̀nyí gbé ìgbésẹ̀ láti mú kí ìjọba àpapọ̀ gbọ́ràn sí ìdájọ́ ilé-ẹjọ́ gíga tàbí kí wọ́n wá ọ̀nà àbáyọ mìíràn tí yóò mú ìrọ̀rùn bá ará ìlú lórí òfin ìyípadà owó náírà. Lánàá òde yìí ni wọ́n já ìwé tuntun mìíràn fún Malami àti Emefiele láti fi ṣe ìkìlọ̀ fún wọn lórí àbájáde oríkunkun tí wọ́n ṣe sí ìdájọ́ ilé-ẹjọ́ gíga. Àkàgbádùn ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.